لبيك اللهم لبيك.
Asalaamu aleykum warahmatulahi wabarakatuh. Ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wo Sunna TV, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé àkórí kan lóṣù kan náà la máa ń ṣe. Lóṣù tá a wà yìí, àwọn àlùfáà wa yóò máa bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ hajj. Báwo la ṣe lè ṣiṣẹ́ hajj ní àṣepé? Kí ni òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam tí ó kọ́ wa nípa ẹ̀? Báwo la ṣe kọ́ Kaaba? Kí làwọn òfin tó dìrọ̀ mọ́ iṣẹ́ hajj? Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lẹ́ẹ̀ máa wò lórí Sunna TV, ìmọ̀lẹ̀ Islam ní gbogbo àgbáńláyé. Ẹ má gbàgbé o, ẹ máa wò wá kẹsì máa gbádùn wa.
لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستهديه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبد الله ورسوله صلى الله عليه وعلى آله وصحبه أجمعين. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Akí Ọlọ́run, adúpẹ́ fún Ọlọ́run, ayìn Ọlọ́run, agbé ògo fún Ọlọ́run. Ọba wo lọba náà? Ọba tó ṣe wípé òun náà ní ṣọ́ wa, ló ní kí ìpàdé wa kó tún máa kù ní gbogbo ìgbà lóòrèkóòrè. Ọba náà ló tún ní kí a tún pàdé kan fi kún lérí ètò yìí lẹ́nìí ní inú agboolé amóhùnmáwòrán tí a mọ̀ sí Sunna TV Yorùbá. Abẹ́ ọlọ́wọ́ ọba náà kó má ṣe ìṣàlékún oore rẹ̀ fún wa, kó má ṣe ìdùn wá nínú jù báyìí lọ, kó wá ṣe ìkẹ́ rẹ̀ àti ìgẹ́ rẹ̀ àti àánú rẹ̀ àti orí àjẹ́ǹjẹ́tán rẹ̀ fún ọ̀gá wa, aṣíwájú wa, àwòkọ́ṣe wa dáadáa, ẹni tó ṣe wípé béèyàn kan bá ti ń kírun nílé ayé, àti ìrẹni tó kírun tó dàbí tiẹ̀. Àwọn èèyàn tí ń gbàwẹ̀ ní àwẹ̀ tiẹ̀ ló fi dájú. Àwọn èèyàn tí ń lọ Mẹ́kà, wọ́n ti ń lọ ṣe hajj ní, àti ìrẹ́ni tíṣẹ́ tiẹ̀ ti da tó ti òjíṣẹ́ ńlá ànàbíyù Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run kó máa bẹ pẹ̀lú ànábì náà àti àwọn aráalé rẹ̀ àti àwọn sàhábà rẹ̀ àti àwọn tó ṣe wípé wọ́n ń gbìyànjú láti máa fi rí wọn, ìṣe wọn, ìjọsìn wọn, ọ̀rọ̀ wọn, ìròrí wọn fìjọ tànábì náà tí ó fi máa dijọ́ gbéde alkiyama. Abẹ́ Ọlọ́run ọba àlekè ọlá fún gbogbo etí tí ń gbọ́ mi àtèmi náà, kó jẹ́ àjọba ànábì wọlé ọlá, kó sì jẹ́ àjọba ànábì wọlé ọlá. A kí ẹnì kọ̀ọ̀kan wa nílé lóko lájò níbi tẹ́nì kọ̀ọ̀kan wa ti ń gbọ́ wa ta sì ń wò wá. Abẹ́ Ọlọ́run ọba àlekè ọlá fún wa kó má ṣàìdúró tí ẹnì kọ̀ọ̀kan wa, kó san wá lẹ́san rere lérí gbogbo ìnáwó wa lójú ọ̀nà Ọlọ́run, kìràkìtà wa kásá àti wà lìjánà. Abẹ́ Ọlọ́run ọba àlekè ọlá kó má jẹ́ ó lọ lásán o, Ọlọ́run ò ní jẹ́ àfi san gbèsè o. A kí àwọn ẹni tó ṣe wípé àwọn Ọlọ́run fi ṣe sábàbí oore yìí tí a mọ̀ sí Sunna TV Yorùbá, Ibi tẹ́tí ń mówó kó tẹ́tí ń na sójú ọ̀nà Ọlọ́run, abẹ́ Ọlọ́run ọba àlekí ọlá, Ọlọ́run má jẹ́ kówó tán bẹ̀ wò. Iṣẹ́ ìṣe yín, Ọlọ́run má ṣe bá wa falbarka sí. Aṣàdúrà fáwọn bàbá wa, àwọn àfáà wa, àwọn olùkọ́ wa, àwọn dòkítọ́rù wa Abdulrahim Shitu Thani, tó ṣe pé àwọn náà ni wọ́n ń tò ó, tí Ọlọ́run wá ní kó gba títò iléeṣẹ́ Sunna TV yìí. Abẹ́ Ọlọ́run ọba àlekí ọlá kúmẹ́ṣà bá dó tì wọ́n. Èyí tẹ́ ń ṣe yìí dáadáa ní, Ọlọ́run má ṣe jẹ́ káwọn ọmọ kan jogún rẹ̀ lọ́wọ́ yìí. Aṣàdúrà fún gbogbo àwọn àfáà, gbogbo àwọn òṣìṣẹ́ níléeṣẹ́ Sunna TV tí Sunna TV fi ń jẹ́ Sunna TV. Àwọn èèyàn kan ni wọ́n ń bẹ nínú kọ̀rọ̀ tí wọ́n ń ṣiṣẹ́. Abẹ́ Ọlọ́run ọba àlekè ọlá, Ọlọ́run má dà àlámọ̀rí ẹnì kọ̀ọ̀kan wa rú o. Ọlá títóbi ọba náà, ọlá àjẹkànṣe ọba náà. Ní àyájọ́ tòní, ohun tí a ní láti máa bára wa sọ̀rọ̀ lélẹ́rì, òun náà ní ọ̀rọ̀ nípa al-ihram. Ihram àkọ́kọ́ ni wípé ní ìgbà tí Ọlọ́run ọba àlékí ọlá tí ó dá wa, ó dá wa, ó wá sọ fún wa wípé ohun tóun bẹ̀ wá ká wá ṣe láyé náà ní ìjọsìn. Ẹni tó bá ṣe ìjọsìn dáadáa yóò gbẹ̀san, yóò wọ àlìjánà. Ẹni tó bá kọ̀, tó bá kọ̀ tí ikún, tó bá lóhun ò ṣe, kí ni wọ́n ń ṣe ń bẹ̀, irú ẹni bẹ́ẹ̀ yóò jẹ ìyà níwájú Ọlọ́run. Ọlọ́run má ṣe ìyà ní tiwa o. Nínú àwọn ìjọsìn tí Ọlọ́run wá bẹ̀ wá, a rí i pé àwọn kan ń bẹ ń bẹ tó jẹ́ ń pé òpó ni tó mú ẹ̀sìn dání. Bí èèyàn bá ṣẹ̀sìn tí ò bá ṣe àwọn ẹ̀sìn yìí, ẹ rí i pé irú ẹni bẹ́ẹ̀ ẹ̀sìn ló ṣe ò, kò ṣẹ̀sìn rárá. Àwọn òpó yìí, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó júwe rẹ̀ fún wa nínú hadith tó sọ fún wa pé buniyal islamu ala khams, wípé islamu tẹ̀rí ẹ̀sìn àsìnlá, ẹ̀sìn àlàáfíà, Ọlọ́run máa lé òpó márùn. Òpó àkọ́kọ́ òun náà ni ìgbàgbọ́, pé ká jẹ́rìí pé Ọlọ́run ọba nìkan lọ́ba tó yẹ ká máa sìn, tó tó sìn lóòrèkóòrè ní ìgbàkígbà, òjíṣẹ́ rẹ̀ ní Muhammad sallallahu alayhi wa sallam ó jẹ́. Lẹ́yìn eléyìí, Ọlọ́run fẹ́ ń pé ká máa kírun, ìjọsìn ni. Tàkọ́kọ́ ni ìjọsìn ni tó jẹ́ ìjọsìn ọkàn téèyàn máa ń ṣe. Eré rẹ̀ láwa mọ ìjọsìn ara tó kù sí. Akírun ni, eré ìgbàgbọ́ yẹn láàmà sí. Béèyàn bá kírun bí ò bá nígbàgbọ́, òfútù fẹ́ tẹ̀. Béèyàn bá gbààwẹ̀ bí ò bá ní ìgbàgbọ́ tawí, ó kàn gbààwẹ̀ lásán ni. Béèyàn yan zaka bí ò bá ní ohun tá à ń sọ yìí, ó kàn ṣe lásán ni. Ìkẹyìn bẹ́ẹ̀ lẹ́lẹ́karùn-ún, òun náà ní hajjul bait, hajju baitillahi haram, ká lọ ìbẹ̀lẹ̀ Ọlọ́run ọba wò lẹ́ni tí ń ṣe ìjọsìn fún Ọlọ́run ọba gbọ̀nà tọ́lọ́run ti là kalẹ̀, òun lẹ̀ karùn-ún. Eléyìí náà la máa wá sọ ibi ń pé a fẹ́ lọ ṣe ìjọsìn fún Ọlọ́run ọba tí ẹnì kọ̀ọ̀kan wá ti ń dágbére, tá ń bẹ lọ́wọ́n ọba àlekè ọlá fẹ́ni kọ̀ọ̀kan wípé kọ́lọ́run ọba kó ṣe iṣẹ́ yìí ní ìrọ̀rùn fẹ́ni kọ̀ọ̀kan wa. Iṣẹ́ yìí ó níbi tó bẹ̀rẹ̀ kó, ó sì níbi tó parí sí, gẹ́gẹ́ bí ìrun náà ṣe níbi tó bẹ̀rẹ̀ kó tó níbi tó parí sí. Abẹ́ Ọlọ́run ọba àlekè ọlá, gbogbo ẹni tó ti dágbére, tí wọ́n ti sanwó, tí wọ́n ti ń palẹ̀ mọ́ báyìí, Ọlọ́run má jẹ́ á palẹ̀ má lékú lọ́wọ́ o. Ọlọ́run má jẹ́ á dágbére lékú lọ́wọ́. Ọlọ́run ó ṣe iṣẹ́ náà ní ìrọ̀rùn fẹ́ni kọ̀ọ̀kan wa. Iṣẹ́ àkọ́kọ́ tó jẹ́ pé ó jẹ́ iṣẹ́ gbòógì, tó jẹ́ òpó ńlá nínú àwọn iṣẹ́ hajj, tó jẹ́ pé tá bá yọ kó nínú iṣẹ́ hajj, Òun náà gan alára ó ti ẹ̀jẹ̀ yẹn bá ti yọkùnú iṣẹ́ hajj báyìí lẹ́ẹ̀kan náà, kò tó sí fẹ́ẹ̀ sí hajj mọ́. Òun náà ni kíni? Òun náà ni ohun tí a mọ̀ sí al-ihram, tí àwọn bàbá wa lánàá wọ́n máa ń sọ wípé agbé ara mi. Jama, kí ni jẹ́ al-ihram? Àwọn afá sọ fún agbé ohun tí ń jẹ́ al-ihram nínú èdè Lárúbáwá, wọ́n yọ látara fíìlì ahrama. Ìtumọ̀ ahrama òun náà ni wípé ó sọ nǹkan di èèwọ̀ fúnra ara rẹ̀, àbí ó gbé rẹ̀ wọnú nǹkan kan tó ṣe wípé kíní yẹn sọ nǹkan àwọn nǹkan kan di èèwọ̀ fún ẹ̀rí. Nípìn ìgbà tí yẹn bá ti gbé ihram yìí nínú ṣẹ̀ríà, wọ́n sọ fún wa pé ohun tí ń jẹ́ ihram òun náà ni níyàtú dukhuli fi nusuk, òun náà ni kéèyàn dà níyà wípé mo fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ hajj. A rí wípé a sọ pé agbé ara mi. Kí ni jẹ́ agbé ara mi náà? Kí ni jẹ́ agbé ara mi? Ohun tí ń jẹ́ agbé ara mi ni wípé mo dà níyà pé mo fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ alálàájì àbí mo fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ umrah. Ohun tí a mọ̀ sí ihram nìyẹn. Òun ló fà á tó jẹ́ pé gbogbo àwọn àfáà, àwọn fuqaha ul-umma, àwọn alágbọ̀yé ẹ̀sìn, alágbọ̀yé ní àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ olùmọ̀ àgbọ́yé ẹ̀sìn, gbogbo wọn panu pọ̀, wọ́n sọ pé ohun tí a mọ̀ sí ihram kì í ṣe aṣọ náà tá à ń wọ̀ ní jẹ́ ihram. Kí ni jẹ́ bẹ́ẹ̀? Àdìọ́kàn, àníyàn tí a ní ní pé mo fẹ́ ṣe kí ni o, mo fẹ́ bẹ̀rẹ̀, mo fẹ́ wọnú pé mo ń wọnú iṣẹ́ hajj, pé ah, níbi tí mo dé yìí o, iṣẹ́ hajj ló bẹ̀rẹ̀ yìí. Àníyàn yìí, àwọn àfáà sọ fún wa yìí pé àníyàn yìí yàtọ̀ sí àníyàn tẹ́nìkọ̀ọ̀kan wá ti ní nílé bá ṣe wà nílé nísìn. Gbé a mo ti gbà á lérò pé mo fẹ́ lọ ṣiṣẹ́ hajj. Rárá, bẹ́ẹ̀ ni a ti gbà á lérò lóòótọ́, àmọ́ agbákòǹlé Ọlọ́run ti la àwọn àyè kan kalẹ̀ tí a mọ̀ sí mawaqit, tá a mọ̀ sí kíni o, mawaqit azamaniya wal mawaqitul makaniya. Ẹ̀rí àwọn àyè kan tó jẹ́ ń pé ibẹ̀ láti gbé bẹ̀rẹ̀ iṣẹ́, láti gbé dàníyàn pé tọ́ mo wọnú iṣẹ́ wo tí mo fẹ́ wá ṣe. Ṣe bá ń pé mo kó ní Benin, mo kó Nàìjíríà, mo kó Togo, mo kó Ghana, mo kó Côte d'Ivoire, mo wọ avion títí a fi lọ awọnú avion yẹn, àti gbà á lérò pé à ń lọ náà ní bẹ́ẹ̀ náà ni, àmọ́ èrò tá ti gbà á ni kò tí ì tó títí a fi dé ibi tí wọ́n gbé sọ fún wa pé kí ni o, ó ti yá o, ibi la ti fẹ́ gbé ara mi wa. Tá bá ti débẹ̀ lẹ́ẹ̀kan náà, àwọn ohun tá a ṣe á padà sọ fúnra wa. Òun ló fà á tó jẹ́ pé àwọn àfáà sọ fún wa pé ní ìgbà tí èèyàn bá kó ń lé, lóòótọ́ ó ti lérò pé òun fẹ́ lọ ṣiṣẹ́ hajj, kódà ó dé ibi tó ti fẹ́ ṣe, tó ti fẹ́ gbé ara mi, ó wọ aṣọ kò tí ì tó, títí débi wípé yóò fi rò ó lọ́kàn rẹ̀ tí ó sì máa sọ pẹ̀lú ẹnu rẹ̀ wípé mò ń ṣe kí ni o, mò ń wọnú iṣẹ́ hajj báyìí, mo sì àbí mò ń wọnú iṣẹ́ umrah tó bá jẹ́ pé àsìkò ti umrah ni. Ẹ̀rí wọ́n ní wala yatimmul ihram illa bihadhihi niyyati ka niyyati salah. Àwọn afa sọ fún wa pé iṣẹ́ hajj a lè bẹ̀rẹ̀ rẹ̀, a lè wọnú iṣẹ́ náà ká bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ náà gẹ́gẹ́ bí a ṣe máa ń wọnú ìrun ká bẹ̀rẹ̀ sí kírun, àyàfi ń gbé ká dà níyàn yẹn. Ẹ̀rí pé ẹni tó kó ń lé tó mọ̀nà mọ́ṣáláṣí lérí àníyàn pé òun fẹ́ lọ ṣe kíni, òun fẹ́ lọ kírun, tóun náà bá dé mọ́ṣáláṣí níkẹyìn ìgbà tó bá ṣàlùwàlá bùṣe títí fi ń wọ mọ́ṣáláṣí yẹn, ó ti lérò pé òun fẹ́ kírun, ó wá wọnú ìrun, tó bá fẹ́ bẹ̀rẹ̀ sí kírun báyìí, wọ́n ní kó sọ Allahu akbar, takbiratul ihram tí a fi ń wọnú ìrun. Ìjẹ́ ń pé ipò tí takbiratul ihram ta fi ń wọnú ìrun wà fún ìrun, ipò yẹn gangan ní al-ihram ó ń bẹ fún kíni o, fún iṣẹ́ alálàájì àbí iṣẹ́ umrah. Jama, tẹ́lẹ̀ yìí báyé, kí ni ìdájọ́ rẹ̀?
Àwọn àfáà ní kí ni ìdájọ́ ń pé a fẹ́ ṣe, a fẹ́ gbé ihram? Àwọn àfáà ní ọ̀ranyàn ni o. Wọn ò sì sọ fún wa pé ọ̀ranyàn ni lásán, wọn ò sọ fún wa pé ọ̀ranyàn ni lásán. Àwọn náà fi ara ti ọ̀rọ̀ Ànábíyù Muhammad sallallahu alayhi wa sallam tó sọ fún wa pé innamal a'malu binniyat. Ànábì sọ fún wa pé dájúdájú iṣẹ́ kọ̀ọ̀kan kò lè lẹ́san, ẹ̀san iṣẹ́ kọ̀ọ̀kan ó dá lérí èròǹgbà téèyàn bá ní fi bẹ̀rẹ̀ iṣẹ́ náà. Jẹ́ pé èròǹgbà tí mo ní tí mo fi bẹ̀rẹ̀ iṣẹ́ náà, eré ẹ̀ gangan lọ́lọ́run fẹ́ ṣe kí ni o, lọ́lọ́run fẹ́ san mí lẹ́san sí. Abẹ́ Ọlọ́run ọba àlekè ọlá, gbogbo ẹni tó ti dágbére, Ọlọ́run ṣe ìsan wá lẹ́san tó dá lérí iṣẹ́ wa o. Tàbá kó ń bẹ̀, àwa rí i pé iṣẹ́ umrah yìí tí à ń sọ yìí, iṣẹ́ umrah tí à ń sọ yìí, iṣẹ́ agbẹ́ ara mi tá à ń sọ, ta ní pé ìtumọ̀ rẹ̀ ni pé à ń wọnú iṣẹ́ hajj àbí à ń wọnú iṣẹ́ umrah, kò lè tí àti lè gbé ihram títí àwọn májẹ̀mú kan ó fi pé lára ọmọ èdè ènìyàn. Jẹ́ pé báwọn májẹ̀mú yẹn ò bá tí ì pé, ọmọ ìyá mi gbàgbé ẹ̀. Táwọn àwọn májẹ̀mú yẹn ò bá tí ì pé lára rẹ̀, wá ní àmì náà ti bá gbé ara mi, rárá o, ò tí gbé ara mi. Àkọ́kọ́ náà àwọn májẹ̀mú yìí, òun náà ní al-Islam. Òun náà ní kíni? Al-Islam. Òun náà ní pé o gbọ́dọ̀ ní Islamu lára. Bàbá onítọ̀rọ̀ àbí bàbá tójúbọlé tó jẹ́ pé ó ṣe ògùn nílé títí, ó ṣe ògùn nílé títí, ó tún wá mú ọ̀nà wípé òun fẹ́ lọ ṣe hajj, ó tún wá lọ ṣe ògùn ní Makka. Subhanallah. Ó tún ní ọ́ndè kan tó tún dì mára, tí Islam sì ń sọ fún wa pé gbogbo ẹni tí ń ṣe àwọn eléyìí kì í ṣe mùsùlùmí. Àbí ó fẹ́ lọ ṣiṣẹ́ hajj, ó fẹ́ kó lé, ó tún wá ń lọ yẹ nǹkan wò wípé ẹ dákun, ẹ bá mi yẹ̀ wò, ṣé mi ń lọ re, ṣé mi ń dé, ṣé mi ń dé eré? Àà, mùsùlùmí yìí ṣe báyìí o. Bẹ́ẹ̀ yẹn bá ń ṣe báyìí, ó ti da kíni o, ó ti da ìsìláàmù rẹ̀, ó ti da sínú òkun. Bó bá dé Maka, tó bá dé kíni o, tó bá dé Maka, tó bá dé àyè táwọn yẹn tí àwọn alálàájì ti ń gbé ara mi, bóun bá ní ẹ òun náà dàníyà wíkí òun wọnú iṣẹ́ hajj, ó kàn dàníyà lásán ni o, Ọlọ́run ò nídìí rẹ̀. Jama, Ọlọ́run ní wa qadimna ila ma amilu min amalin faja'alnahu haba'an manthura. Ọlọ́run ní tó bá dijẹ́ gbẹ̀rẹ̀ kìyàmà tọ́ adájú wọn kọ́ṣẹ́ wọn wípé tọ́ iṣẹ́ yín nìyẹn, ẹ̀yin náà ẹ lọ wò iṣẹ́ hajj tẹ́ ṣe lé ayé, òun náà nìyẹn o, òun ní bẹ̀lẹ́gbẹ́ kan bẹ̀ yẹn, ẹ lọ wò. Tá bá débẹ̀, wọ́n kàn wá bá òfútù fẹ́ẹ̀tẹ̀, wọ́n bẹ eruku lásán, wọ́n bẹ irú lásán tó jẹ́ pé kò ní wúlò, kò lè gbé àwọn àlìjánà, kò lè gbé wọn ga nínú àlìjánà, bèlè tà sẹ́ ń gbé kí ni o, ó fi wúlò fún wọn ní àlìjánà. Àbí Ọlọ́run bá balẹ̀ kí ọlá kó má ṣe tiwa báyìí o. Jẹ́ pé ẹni tí ìsìláàmù rẹ̀ tó jẹ́ pé ń palẹ̀ máa hajj báyìí, tóun náà àwọn nǹkan táwọn afáǹkà fún wa ń pé kínní máa ń ba ìsìláàmù jẹ́ lára ọbẹ̀ èdè ènìyàn, tí kínní ìtúkù lára rẹ̀, bóyá ó ní kíni o, ó ní ìgbẹ́rẹ́ kan tí wọ́n ní yóò sìn kó tó dín pé yóò lọ, ọmọ ìyá mi má sìn gbẹ́rẹ́ o. Wọ́n ní yóò gbé ẹ̀tù kan lọ, ọmọ ìyá mi má gbé ẹ̀tù lọ. Ẹ̀tù kan tó jẹ́ pé ẹ̀tù àṣẹ ni, kódà ẹlòmíì ò tún gbé olúgbòhùn dání. Subhanallah. Ṣé mùsùlùmí náà nìyẹn? Ẹni tó fẹ́ gbé ihram, nǹkan àkọ́kọ́ ta nídìí lára rẹ̀ tó jẹ́ nǹkan ńlá, tó jẹ́ májẹ̀mú gbòógì ta gbọ́dọ̀ rí lára rẹ̀, òun náà ní pé kó ṣe kí ni, kó jẹ́ mùsùlùmí. Bẹ́ẹ̀ yóò bá ti jẹ́ mùsùlùmí, àbẹ́ ní ihram gbé o. Bàbá kó ń bẹ̀ níbi ìsìláàmù nìyẹn. Jẹ́ pé ìsìláàmù ihram, Ọlọ́run ò ní gba ihram lọ́dọ̀ ẹni tí ìbá ṣe mùsùlùmí. Àdé ó bá dàníyàn, ó dàníyàn lásán. Ó dà gẹ́gẹ́ bí àwọn kan nílùú kan tó yẹ gbọ́njọ́ lóòṣà, àwọn náà ní àwọn kírun, àwọn náà máa ní Allahu akbar, Allahu akbar yín lópin ìgbà tẹ́ ẹ̀ bá tí ì fi òòṣà lẹ̀, Ọlọ́run ọba ò nídìí Allahu akbar yín. Jẹ́ nǹkan àkọ́kọ́ tẹ́ ṣe òun náà ní pé kí ni o, ẹ di mùsùlùmí. Udkhulu fi silmi káfà wala tattabi'u khutuwati Shaitan. Ọlọ́run ní ẹ wọ ní Ìsìlámù tán yányá, ẹ jápájú sẹ́lẹ̀ fún Ọlọ́run, ẹ ní ẹ ṣe nǹkan àmì ìmọ̀, Ìsìlámù nìkan lẹ fẹ́ máa ṣe. Tẹ́ bá ti wá sọ bẹ́ẹ̀, wala tattabi'u khutuwati Shaitan, àwọn ìlànà kéékèèké bí ká máa láyé nǹkan wò, bí ń gbé ká so kinní kan sára mọ́tò, bí ń gbé ká rí kinní kan sẹ́nu ọ̀nà ṣọ́ọ̀bù, bí ń gbé ká rí kinní kan sínú ilé, bí ń gbé ká tún gbé kan kọ́ sínú ilé, bí ń gbé ká tún dì kan mọ́ bàdí, bí ń gbé ká dì kan mọ́ apá, gbogbo ilé yányá. Ìwọ tó fẹ́ lọ ṣiṣẹ́ Hajj, o gbọ́dọ̀ da gbogbo ẹnu ń gbé kíni o, mo tó bá túbù ilallahi tawbatan nasuha, kẹsì tó kẹ́límà ṣahada kẹtù gbẹngbẹ tọ́ Ọlọ́run, mo di mùsùlùmí tuntun. Àdédé àfa láti ṣeré yìí o. Ọlọ́run ọba àlekí Ọlọ́run ràn wá lọ́wọ́. Nínú àwọn májẹ̀mú tó rọ̀ mọ́ iṣẹ́ al-ihram tí a fẹ́ gbé, tí ń jẹ́ iṣẹ́ àkọ́kọ́, ń gbé a fẹ́ wọnú iṣẹ́ Hajj, a fẹ́ dàníyà, àníyàn tá a fẹ́ dàní jama, ó nídìí pé kó ṣe kí ni, ó nídìí pé kéèyàn jẹ́ ẹni tó ní làákàyè, kí làákàyè rẹ̀ kó wà ní kí ni, kó wà pẹ̀lú rẹ̀. Jẹ́ pé ẹni tó ṣe pé nǹkan ti ta sí lọ́pọlọ, nǹkan ti ń ṣe lọ́pọlọ, ọpọlọ rẹ̀ ò sí ń bẹ̀, tí wọ́n bá ń ka kó mẹ́jọ kó méjìlá lòun máa ń kà, tí wọ́n bá ń sọ̀rọ̀ síbẹ̀ náà òun ti máa ń sáré bá wọn dé ìlú Ṣín lọ́hùn. Ẹ̀rí pé ru ẹni báyìí, Ọlọ́run ò bẹ̀rù ẹni bẹ́ẹ̀ níjọsìn, nítorí pé ẹni tọ́lọ́run bẹ̀ ń pé kó jọ́sìn fóun, tọ́lọ́run ó sì gba ìjọsìn rẹ̀ gẹ́gẹ́ bí irun, tọ́lọ́run ó gbàwẹ̀ rẹ̀, tọ́lọ́run ó gba zaka rẹ̀, tọ́lọ́run ó gba Hajj rẹ̀, tó jẹ́ kí gbogbo ohun tó bá ṣe tó bá fi jọ́sìn fún Ọlọ́run ọba, Ọlọ́run ó gbà lọ́dọ̀ rẹ̀, òun náà lẹni tó ní làákàyè. Eléyìí òun náà ni ohun tí a mọ̀ sí májẹ̀mú kejì. Jẹ́ pé ẹni tó ti ya wèrè lápèjúwe, Ọlọ́run ò bẹ́ẹ̀ ní kíni, Ọlọ́run ò bẹ́ẹ̀ ní ṣe Hajj ṣe, jẹ́ pé kò nídìí láti gbé ihram. Ẹ̀kẹta nínú àwọn májẹ̀mú, òun náà ni àníyà, òun náà ni pé ká ní àdìọ́kàn, ká dàníyà, ká pọ̀ ọkàn wa pọ̀ síwájú Ọlọ́run pé tọ́ Ọlọ́run, mo ti dé, iṣẹ́ Hajj mo fẹ́ wá ṣe o, mo sì fẹ́ ṣe fún ẹni o, ìjọsìn mo fẹ́ fi ṣe fún ẹ o, mo fẹ́ fi gba aládá lọ́dọ̀ rẹ Ọlọ́run ní jàmáà. Fala yasihu al-ihram biduni niyya, jẹ́ pé ihram ò lè jẹ́ ihram tí ò bá ti sáníyàn bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé ìyẹn kan wẹ̀ lásán, ìyẹn gbé aṣọ funfun ni tí àwọn ọkùnrin fẹ́ lò, tí wọ́n gbé kan sókè, tí wọ́n gbé kan sísàlẹ̀, ìyẹn kan bá kan gbé bá ṣe ní ká gbé e nì, olè ò tí ì gbé ihram o, nítorí pé táníyàn ò bá ti sínú ẹ̀, ẹnikẹ́ni náà ló lè wọ aṣọ yẹn, ibikíbi láti lè ti wọ̀ ọ́. Àmọ́ tó bá jẹ́ kí ìwọ bá wọ tiẹ̀ láyè tọ́lọ́run ní ká ti wọ̀ ọ́, níkẹyìn ìgbà tó wọ̀ ọ́ bù ṣe, o tún wá dà níyàn pé Ọlọ́run, mo dà níyàn pé mo fẹ́ ṣiṣẹ́ Hajj, mo dà níyàn pé mo fẹ́ ṣiṣẹ́ Umrah, àbí pé mo dà níyàn wípé mo fẹ́ ṣe kí ni o, mo fẹ́ ṣiṣẹ́ Hajj àti Umrah, mo fi á jẹ́ pèrè Ọlọ́run, ìwọ náà ti wà nínú ẹni tó yẹ pé májẹ̀mú ń pè bọ̀ lára rẹ nìyẹn. Májẹ̀mú kejì nìyẹn o jama. Májẹ̀mú kẹta nínú àwọn májẹ̀mú táwọn afá kàkalẹ̀ tó jẹ mọ́ ohun tí a mọ̀ sí al-ihram, òun náà ni at-talbiya, òun náà ni níkẹyìn ìgbà tí èèyàn bá ti dàníyà, nínú àníyàn ni ìyẹn ó máa sọ wípé mo jẹ́ pèrè Ọlọ́run lẹ́ni tó wá ṣe Hajj fún ẹ, mo jẹ́ pèrè Ọlọ́run lẹ́ni tó wá ṣe umura, mo jẹ́ pèrè Ọlọ́run, àbí mo jẹ́ pèrè Ọlọ́run lẹ́ni tó wá ṣiṣẹ́ méjèèjì àti umura àti ṣe Hajj. Bí yẹn bá ṣe báyìí, bi'idhnillah, àwọn májẹ̀mú tí a mọ̀ sí ti kíni, tí a mọ̀ sí ti Hajj ti ń pè lára rẹ̀ nìyẹn. Nítorí pé gbólóhùn ta sọ yìí, ta ní labbaik Allahumma labbaik, Àbí kí a sọ labbaika hajjan, àbí kí a sọ labbaika umratan. Mo wá jẹ́ pé rẹ lẹ́ni tí ń ṣe umrah, mo wá jẹ́ pé rẹ lẹ́ni tí ń ṣe hajj, àbí mo wá jẹ́ pé rẹ lẹ́ni tí ń ṣe méjèèjì. Bí ń pè èèyàn ń kéde ń pé tọ́ ìsín mo ti já kónú ọ̀rọ̀ lé ayé, mo ti ń wọnú kíni o, mo ti ń wọnú iṣẹ́ Ọlọ́run tọ́lọ́run bẹ̀ mí tí mo wá ṣe ń lé ayé, in sínú ilé ayé pẹ̀lú yín mọ́. Kátàkárà kó gbẹ́gbẹ́ kan, Èkó kó gbẹ́gbẹ́ kan, Kútọ́nù lójoojúmọ́ kó gbẹ́gbẹ́ kan, Lòmẹ̀ lọ́jọ́ mẹ́ta mẹ́ta kó gbẹ́gbẹ́ kan, Ghana kóhun náà gbẹ́gbẹ́ kan. Ohun tí ó kàn mí nísìnyí náà ni pé mo ṣe kí ni o, mo kọjú mọ́ Ọlọ́run. Jama, ohun tí a mọ̀ sí ihram yìí, májẹ̀mú kẹrin la kà yẹn o. Àkọ́kọ́ òun náà ní pé ká jẹ́ mùsùlùmí. Béèyàn bá ti jẹ́ mùsùlùmí dì sí, gbogbo àwọn aláǹtakùn kata somálé kájá gbogbo ẹ̀ dànù. Níkẹyìn eléyẹn, ṣé làákàyè wá wà ń bẹ́ẹ̀? Ṣáàyí sọ mẹ́ta mẹ́ta bẹ́lẹ̀ yẹn bá kun ẹ̀kẹta, òun náà ní pé nígbà tá a fẹ́ gbé ihram wa, ká gbìyànjú ká níyàn tẹ̀lé, kọ́ wọ́n jẹ́ pé a kàn wọṣọ lásán. Ẹ̀kẹrin òun náà ní wípé tá bá ti wọṣọ, tá ti dàníyà, ká wá sọ nínú àníyàn wa, a máa sọ pé labbaika hajjan, Ọlọ́run mo jẹ́ pé rẹ lẹ́ni tó wá ṣe hajj fún ẹ. Eléyìí la mọ̀ sí talbiya, gbólóhùn mo wá jẹ́ pé táàtù máa wá sọ níkẹyìn ìgbà tá bá ti gbé ara mi wá bùṣe, ọmọ ní labbaik Allahumma labbaik, labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak. Jama, gbólóhùn yìí gan lára nínú àwọn májẹ̀mú ìhìrámù ní bẹ o, inú májẹ̀mú ní bẹ. Bí yẹn bá lóun gbé ìhìrámù, bí ó bá sọ gbólóhùn yìí, kò tí ì gbé ìhìrámù. Nínú àwọn tó dìrẹ̀ mọ́ ìhìrámù gbígbé, gbé mo gbé ìhìrámù, nínú àwọn tó rọ̀ mọ́ òun náà ní alibas, òun náà ní aṣọ. Aṣọ tí a ń sọ yìí, òun náà ní an yalbasa al-izara warida al-abyadaini. Òun náà ní pé kí ọkùnrin kó lo aṣọ tó jẹ́ ọ̀kan jẹ́ ìró, ọ̀kan jẹ́ kíni, ọ̀kan jẹ́ bí aṣọ bora, ọ̀kan lókè, ọ̀kan sàlẹ̀, kó lò. Àmọ́ lérí májẹ̀mú pé káwọn méjèèjì kan jẹ́ kíni, kan jẹ́ funfun. Àmọ́ obìnrin, aṣọ tiẹ̀, Ọlọ́run ò sọ pé aṣọ dandan báyìí dandan gbọ̀n ní kóbìnrin kó lò. Ó lè lo bazẹ́, ó lè lo àǹkárá. Kódà ṣẹ̀ríà ò lákalẹ̀ pé dandan ń pé kó jẹ́ kùlọ̀ ẹ̀ báyìí, ń pé àwọ̀ báyìí laṣọ náà gbọ́dọ̀ ní. Wọn ò gbé, wọn ò lákalẹ̀ fún wọn, ò là fún wa, wọn ò lábọ̀ wá lọ́rùn pé tí ò bá ti ní kùlọ̀ ẹ̀ báyìí, ìyẹn ò tí ì ṣiṣẹ́, ìyẹn ò tí ì gbé ara mi lóbìnrin. Àmọ́ tó bá jẹ́ ọkùnrin ni, ọ̀ràn yẹn ní pé kó ṣe kí ni, kó jẹ́ aṣọ tasọ yẹn funfun, tí ọ̀kan wà ń sàlẹ̀ tá a fi ṣèrò, tí ọ̀kan ó sì wà lókè tá a ṣe kí ni o, tá a fi bo ara wa lókè. Àbí Ọlọ́run bá lè kí ọlá kọ́mọ́ṣà ṣe ní ìrọ̀rùn. Àmọ́ ohun tó jẹ́ májẹ̀mú tàwọn obìnrin, òun náà ni Ádámù tabarruj. Òun náà ni wípé ká má wọ aṣọ tí ó kó fìtínà báwọn èèyàn, aṣọ tó fi gbáyà lẹ̀, aṣọ tó fi bẹ̀bẹ̀rẹ̀ dírà, aṣọ tó ṣe báyìí, aṣọ tó jẹ́ pé béèyàn ń wọ̀ gan lára bí n pé èèyàn wọ ràgírà tó jẹ́ pé wà transparent ni. Gbogbo eléyìí Islam ò bẹ̀ wá léléyìí o. Ká wọ aṣọ tó dáa, ká lo jẹ̀lbáàbù wa sérí ẹ̀, ká máa bẹ lọ́hùn, ká dà ní àwa dáadáa, ká máa bẹ lọ́hùn kọ́lọ́hùn gbaṣẹ́ wa tá à ń ṣe, nítorí pé kò rọrùn kéèyàn kó mílíọ̀nù 4 kalẹ̀ lásìkò yìí. Abẹ́ lọ́wọ́ bá lè kí ọlá kó bá ṣe ìgbà lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa o. Nínú àwọn ohun tó jẹ mọ́ ihram obìnrin, òun náà ni wípé níbi aṣọ, àti ní aṣọ tó bá wù ní ó wọ̀, àmọ́ aṣọ tó bá wọ̀ náà kò gbọ́dọ̀ jẹ́ aṣọ Tó jẹ́ pé wọ́n fi ọ̀ṣọ́ rẹ̀ hàn. Ẹ̀kẹ́yìn eléyìí kò gbọ́dọ̀ jẹ́ aṣọ tó wọ̀ tó tó wọ̀ nìkọ́ọ̀bù sérí ẹ̀. Ẹ̀rí á padà sọ̀rọ̀ nìkọ́ọ̀bù yìí. Bẹ́ẹ̀ náà ni kò gbọ́dọ̀ wọ ìbọ̀wọ́. Ẹ̀rí kò gbọ́dọ̀ bọ́ ìbọ̀wọ́ sérí ẹ̀, jẹ́ pé ìbọ̀wọ́ ọwọ́ jáde. Ẹ̀rí yóò yọ ọwọ́ jáde, bẹ́ẹ̀ náà ni ojú rẹ̀ yóò jáde. Àmọ́ lérí májẹ̀mú wípé tí àwọn ọkùnrin bá fẹ́ kọjá tí wọ́n jẹ́ àwọn àjèjì tí wọ́n yìí ṣe lẹ́tọ̀ọ́ rẹ̀, yóò máa ṣe kíni o, yóò máa ká nìkọ́ọ̀bù rẹ̀, yóò máa ká wálẹ̀ fẹ́ni tí bá ti ń wọ nìkọ́ọ̀bù tẹ́lẹ̀. Abẹ́lẹ́wọ̀n ọba àlekè ọlá, gbogbo ẹni tó ti dágbére, Ọlọ́run má jẹ́ adágbére lékú lọ́wọ́ o. Hadha wa sallallahu wa sallam wa baraka ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, wassalatu wassalam ala rasulillah wa ala alihi wa sahbihi ajma'in. Níbi àpá kìíní ètò wa, a ṣàlàyé fún ara wa nípa pé kí ni jẹ́ ihram. Ṣé aṣọ náà nìkan ni, àbí ìwẹ̀ tá máa ń wẹ̀, àbí ìmúra tá fẹ́ mú, ṣóun náà ní jẹ́ ihram tá máa ń gbé? A sọ fún wa pé rárá o. Ihram yẹn, ìtumọ̀ rẹ̀ òun náà ni pé àdàníyà, alérò, agbèrò láti wọnú iṣẹ́ hajj. Lópin ìgbà tá bá ti wọnú rẹ̀, àwọn nǹkan kan ti dèwọ̀ fún wa tá padà máa wá ṣàlàyé rẹ̀ nínú àwọn ètò míì. Nígbà tí èèyàn bá wọnú iṣẹ́ hajj, iṣẹ́ ihram yìí, bí èèyàn bá ti gbé ihram ń gbé mo ti wọnú iṣẹ́ hajj àbí mo wọnú iṣẹ́ umra, èèyàn ti wọnú rẹ̀ náà nìyẹn. Jẹ́ pé a rí i pé eléyìí gan lára pẹ̀lú àníyàn pẹ̀lú gbogbo rẹ̀, òun náà tọ́ka sí pé nǹkan kan ó wà níbẹ̀, ẹ̀kọ́ kan ó wà níbẹ̀ tọ́lọ́run fẹ́ kọ́ wa níbi ń pé kí ni o, ẹgbẹ́ ihram. Àwọn ẹ̀kọ́ yìí a kà mélòó kan fúnra wa nínú rẹ̀. Nínú àwọn ẹ̀kọ́ tó jẹ́ pé Ọlọ́run fẹ́ kọ́ wa níbi pé ẹgbẹ́ ihram, àkọ́kọ́ òun náà ni i'lanu al-musawati bayna an-nas. Ọlọ́run fẹ́ ṣàfihàn fún wa ìwé kò sí ìyàtọ̀ láàrin àwọn èèyàn, nǹkan kan náà ni wá, nǹkan kan náà ni wá. Gẹ́gẹ́ bí ẹnu ìyarun wọ́n ṣe mọ́tò tọkàn ò ga jù kan lọ́ọ̀nì, bẹ́ẹ̀ gẹ́lẹ́ la rí wájú Ọlọ́run. À ń pè eléyìí olówó leléyìí, eléyìí tálíkà ni, eléyìí báyìí ìgboro ni máa ń gbé, eléyìí ọmọ oko ni, eléyìí èèyàn dúdú ni, eléyìí èèyàn funfun ni. Rárá o. Ẹ rí i pé nígbà tí gbogbo wa náà ta gbé ihram, ta wọ aṣọ wa, ẹ rí i pé kí ni gbogbo wa ṣe? Aṣọ kan náà la fẹ́ wọ̀, aṣọ funfun náà ni lọ́kùnrin. Nígbà tí gbogbo wa náà ta fẹ́ fi gbé ihram wa, gbólóhùn ta fẹ́ sọ làbáyíkà náà la fẹ́ sọ. Lárúbáwá ó sọ, ẹni tí ì ṣe lárúbáwá ó sọ, aláwọ̀ funfun ó sọ, aláwọ̀ dúdú ó sọ. Eléyìí fi hàn pé kò sí ìyàtọ̀ kan láàrin wa, àwa la kàn máa ń pínra wa sọ́tọ̀ọ̀tọ̀ yẹlẹyẹlẹ. Ẹ má jẹ́ àpínra wa o. Ẹ má jẹ́ kó lówó kó máa rí tálíkà gẹ́gẹ́ bí ẹni tó yẹ ń pé ká máa sá fún, bí àwọn eléyìí olòṣì ni wọ́n, á gbọ́dọ̀ bá wọn ṣe. Àwọn ẹlòmíín wà tó jẹ́ pé ẹ lè jókòó pẹ̀lú wọn, wọ́n máa ń gbé ẹ ṣé pẹ̀lú aṣọ tèmi wọ̀ yìí, pẹ̀lú aṣọ tèmi wọ̀ yìí, kémi á bá lágbájá jókòó, kí máa bá lágbájá sọ̀rọ̀, àbí kí lágbájá máa pè mí, kémi máa gbé àpẹ́lẹ́ rẹ̀. Subhanallah, ká bẹ̀rù Ọlọ́run, ká mọ̀ yìí pé nínú ẹ̀kọ́ tọ́lọ́run fẹ́ kọ́ wa níbi pé ẹ bọ́ aṣọ kalẹ̀, Gbogbo gbá kàwò kan kòkò ṣá bàbá aṣáṣùn kan tẹ kó wá, ẹ bọ́ owó ẹ̀ kalẹ̀, ó yá, aṣọ funfun ní kí gbogbo yín wọ̀. Ọlọ́run fẹ́ sọ fún wa kí gbogbo wa nǹkan kan náà ni wá ní. Àkọ́kọ́ nìyẹn níwájú Ọlọ́run. Inna akramakum indallahi atqakum. Ẹni tí ó wà lọ́lá jù, tí ó jẹ́ abíyì jù, tí ó nípò jù níwájú Ọlọ́run, òun náà lẹni tó ṣe kíni o, tó fi sá fọ́lọ́run jù nínú wa. Abẹ́ Ọlọ́run bá lè kí ọlá kọ́mẹ́ṣẹ́ ẹ̀ka mọ́rọ̀ àwọn ẹni báyìí. Nínú àwọn ẹ̀kọ́ tọ́lọ́run fẹ́ kọ́ wa, Ọlọ́run fẹ́ rán wa létí ikú. Bí kébẹ̀ bá fẹ́, bẹ́ẹ̀ bá kọ̀, dandan ni kú. Tẹ́ bá sì kú, aṣọ tó ń fi wé yín náà ni aṣọ funfun tí Ọlọ́run ọba ní kẹ́ fi máa gbé ìhìrámù ni. Bẹ́ẹ̀ yẹn bá gbé ìhìrámù tí gbogbo ẹ̀ bá funfun níní lára ẹ̀ títí délẹ̀ báyìí, kó máa rántí pé ee, ìjọ kan wọ́n padà gbé èmi náà báyìí pẹ̀lú aṣọ funfun báyìí, wọ́n wá gbé mi sérí plàkà, wọ́n máa rù mí lọ, ń gbé nbo ni wọ́n rù mí lọ, wọ́n wá lọ gbé mi, wọ́n lọ gbé mi jáde sínú sàárè. Ọlọ́run má ṣe jẹ́ kí ọjọ́ yìí kó jẹ́ ìjọ tí ó fi dùn wá nínú jù. Ọlọ́run má ṣe jẹ́ kí ọjọ́ yìí kó jẹ́jọ́ ìdùnnú fẹ́mi àti yín tẹ́ ń wò wá láti ilé. Ọlọ́run má jẹ́ ó jẹ́jọ́ ìbànújẹ́ fún wa o. Ọlọ́run má jẹ́ ó jẹ́jọ́ ìbálẹ́jọ́ fẹ́nìkọ̀ọ̀kan wa. Ká máa rántí jẹ́ pé nínú ta fẹ́ kọ́ nínú pé Ọlọ́run ní ẹ bó gbogbo aṣọ kalẹ̀, wọ́n padà já gbogbo aṣọ lára ẹnìkọ̀ọ̀kan wa. Ìpè tọ́ ohun tó kàn báyìí, òun náà ní kíni aṣọ funfun, òun náà fi sí ẹnìkọ̀ọ̀kan wa. Ká máa rántí ìjọ náà. Nínú ẹ̀kọ́ kan ta fẹ́ kọ́ níbi ìhìrámù nìyẹn. Nínú ẹ̀kọ́ ta fẹ́ kọ́ níbi ń pé agbé ara mi wa, òun náà ni wípé èmi àti yín, Ọlọ́run fẹ́ kọ́ wa lẹ́kọ̀ọ́. Ẹ̀rí, Ọlọ́run fẹ́ kọ́ wa lẹ́kọ̀ọ́ wípé tọ́lọ́run bá pàṣẹ fún ní pé ṣe báyìí, èèyàn máa ń ṣe é ni, pẹ̀lú gbogbo aṣọ, pẹ̀lú gbogbo góòlù, pẹ̀lú gbogbo kinní kan, pẹ̀lú gbogbo àwọn nǹkan dáadáa tẹ́nì kọ̀ọ̀kan dé àyè tí ó gbé dé àyè tá ti gbé ara mi yìí, tá ti dàníyàn pé mo fẹ́ wọnú iṣẹ́ hajj, mo fẹ́ wọnú iṣẹ́ tọlọ́hun, mo fẹ́ wọnú ìjọsìn Ọlọ́hun. Ẹ̀rí pé Ọlọ́run ní ẹ bọ́ gbogbo ẹ̀ kalẹ̀. Ẹni tó bá fẹ́ gba ẹ̀san lọ́dọ̀ Ọlọ́run yóò bọ́ kalẹ̀, ẹni tó bá fẹ́ gba ẹ̀san lọ́dọ̀ Ọlọ́run kó padà sílé. Jẹ́ pé eléyìí ń tọ́ka fún wa pé tahqiqul ubudiyyati lillah, Ọlọ́run fẹ́ fi hàn wá pé káwa náà ká ṣe tán láti jẹ́ ẹrú fọlọ́run ní ẹrú òdodo, olùjọ́sìn Ọlọ́run lódodo. Àwọn ẹ̀kọ́ yẹn pọ̀ tá a lè máa ka gbogbo rẹ̀. Abẹ́ Ọlọ́run ọba àlekè ọlá, díẹ̀ tá à ń ṣàlàyé yìí, Ọlọ́run má ṣe jọ̀ọ́ wúlò fún wa o. Nínú àwọn ẹ̀kọ́ tí a tún gbọ́dọ̀ máa kọ́ níbi pé à ń gbé ara mi wa, à ń gbé ara mi, ẹ̀rí, a fẹ́ wọnú iṣẹ́ hajj, òun náà ní pé a fẹ́ máa kẹ́kọ̀ọ́ pé béèyàn bá fẹ́, béèyàn bá kọ̀, ẹ̀sìn Ọlọ́run a máa ṣe gẹ́gẹ́ bí ànábì ṣe ṣàlàyé fún wa ni, a ní ṣe bó ṣe wù wá. Gbé a náà bó ṣe wù mí ni wọ́n gbé aṣọ tó wà wù mí mo lè wọ̀ o, pé kò sí nǹkan kan bá wọ aṣọ tó bá wù ẹ́, kò sí wàhálà. Ìwọ ló wù ló kàn san owó náà, àbí ìwọ ló wù ló san owó náà. Àmọ́ ẹni tó jẹ́ pé ó fẹ́ ṣe, ó fẹ́ gbé ara mi, ó gbọ́dọ̀ tẹ̀lé ọ̀rọ̀ ànábì yìí Muhammad sallallahu alayhi wa sallam tó sọ fún wa pé khudhu anni manasikakum. Ànábì sọ fún wa pé ẹ gba ẹ̀kọ́ iṣẹ́ hajj yín, iṣẹ́ umrah yín, ọ̀dọ̀ mi ní kẹ́ ti gbà á. Jẹ́ pé ẹ gbọ́wọ́ ẹ lọ́dọ̀ mi ni, ẹ nídìí kẹ́ náwó ná. Àmọ́ bí ẹ bá ti ń ṣe bí èmi ṣe ṣe, bí mo ṣe ní kẹ́ ṣe, gẹ́gẹ́ bó ṣe sọ fún wa pé sallu kama ra'aytumuni usalli, ẹ máa kírun gẹ́gẹ́ bí ẹ ṣe rí mi tí mò ń kí. Bẹ́ẹ̀ náà lọ́lọ́run pa aláṣẹ, ànábì pa aláṣẹ ń pé bí mo bá ṣe ṣe, bí mo ṣe ṣe hajj tèmi, bẹ́ẹ̀ náà ní kẹ́ ṣe. Báwo la ànábì ṣe ṣe tiẹ̀? Ó gbé ara mi, ó wọ aṣọ funfun, ó dà níyà, ó wẹ̀, ó ṣe mọ́tótó ara rẹ̀, ó wà ní labbaika hajjan. Allahu akbar. Jẹ́ kí bẹ́ẹ̀ yẹn bá sọ ń gbé báwo ni tànábì jẹ́, ó kú bí tó ń tọ̀ gan la fẹ́ gbà nínú ọ̀rọ̀ ẹ̀sìn yìí. Abẹ́lẹ́wọ̀ bá àlékè ọlá kọ́ má ṣe ìjà máa jọ ànábì nínú gbogbo ìṣe wa, nínú gbogbo ìrìn wa, nínú gbogbo lílọ wa, nínú gbogbo ríkèrìdò wa, nínú ọ̀rọ̀ ìjọsìn. Ọlọ́run kọ́ má ṣe ìjà máa jọ ànábì náà. Ọlọ́run jẹ́ bá ànábì náà wọlé ọlá, jẹ́ bá wọlé ọlá. Jàmáà, nínú tí ó yẹ ń gbé ká ṣàlàyé rẹ̀ fúnra wa nínú ìjókòó yìí, òun náà ni pé a ti sọ fúnra wa wípé afẹ́gbé ara mi, Kì í ṣe ń gbé kákan wọṣọ afẹ́ gbé ara mi, kì í kàn ṣe ń gbé akàn wọṣọ lásán. Nínú tó wà nínú ara mi gangan tí ń jẹ́ ara mi gangan ni pé mo dàníyàn. Báwo la ṣe wá ń ṣe? Báwo la ṣe máa ń ṣe? Ṣé mo kàn dìde, èèyàn kàn dìde lásán, yóò kàn rí pé ó kàn ní tọ́ Ọlọ́run, mo dàníyàn kí mo fẹ́ ṣe hajj? Rárá o. Nínú àwọn májẹ̀mú tó yẹ pé káka fúnra wa tẹ́lẹ̀, òun náà ni pé ara mi wa ta fẹ́ gbé, ó gbọ́dọ̀ jẹ́ minal miqat, ó gbọ́dọ̀ jẹ́ àyè tí Ọlọ́run ti ní ká ti gbé. Ẹ̀rí Ọlọ́run ti la àwọn àyè márùn kankanlẹ̀ fún wa tó jẹ́ pé tá bá ti ń lọ, tá bá ti débẹ̀, wọ́n dá wa dúró. Ẹnì kọ̀ọ̀kan wa, ẹni tó fẹ́ wẹ̀ ó wẹ̀, ẹni tó fẹ́ ṣe kíní kan ó ṣe kíní, ẹni tó fẹ́ rí kaná, ẹni tó fẹ́ jẹ́ àrùn kan lára rẹ̀, ẹni tó fẹ́ lo kíní kan, gbogbo àṣẹ gbogbo ohun tó fẹ́ ṣe yẹn, àwọn àgbẹ̀ ara mi. Àwọn kí ló yẹ ń pé ká ṣe? Àwọn kí ló yẹ ń pé ká ṣe kíni? Àwọn kí ló yẹ ń pé ká ṣe? Báwo la ṣe ń ṣe é gbà? Òun ní ó mọ̀ kàn báyìí. Àkọ́kọ́ náà ní kí àwọn nǹkan kan bẹ tó jẹ́ ń pé alálàájì àbí ẹni tó fẹ́ ṣe umrah, ó gbọ́dọ̀ jẹ́ pé ó gbọ́dọ̀ mọ̀ wípé àwọn nǹkan yìí ìpalẹ̀mọ́ ló jẹ́ fún kíni, fún pé mo fẹ́ gbé ara mi. Ẹ̀rí nínú rẹ̀ òun náà ni wípé ó gbọ́dọ̀ mọ̀ wípé mo fẹ́ tọ́jú aṣọ tí ń fi gbé ara mi, tí ń fi gbé ara mi, yóò tọ́jú eléyẹn. Nínú àwọn nǹkan tí ó tọ́jú òun náà ni wípé ó gbọ́dọ̀ padà wọnú ọkàn ara rẹ̀. Gbogbo àwọn nǹkan tó bá jẹ́ ilé ayé tí ń bẹ nínú ọkàn rẹ̀ yóò yọ jáde. Gbẹ̀tọ̀ ibi tá a dé yìí nísìn kì í ṣòwò la wá ṣe o, ibi tá a dé yìí nísìn kì í ṣe góòlù la wá rà o. Kí ló gbé wa wá? Tọ́lọ́hun ló gbé wa wá, tọ́lọ́hun la fẹ́ ṣe, ìjọsìn la fẹ́ ṣe. Nínú àwọn tí ó máa jẹ́ ìpalẹ̀mọ́ òun náà ni wípé mùsùlùmí tí ó fẹ́ gbé ara mi, ó gbọ́dọ̀ mọ̀ wípé ààyè tí mo fẹ́ wọ̀ níkẹyìn ìgbà tí mo bá ti gbé ara mi yìí, nínú àwọn àpalẹ̀mọ́ tó jẹ mọ́ ọkàn wa òun náà ni pé kéèyàn máa pé nígbà tí mo bá ti gbé ara mi yìí, àwọn nǹkan kan ti di èèwọ̀ fún mi, gẹ́gẹ́ bí ṣe máa ń di èèwọ̀ fún mi láwọn oṣù kan. Ààyè gbogbo ààyè tí mo fẹ́ máa dé nísìn, ààyè ọ̀wọ̀ ni, tó jẹ́ pé n gbọ́dọ̀ mọ́ pọ́n ààyè náà kọ̀ọ̀kan lé. Ọlọ́run sọ fún wa pé wa man yu'azzim sha'airallah fa inna dhalika min taqwal qulub. Ọlọ́run ní ẹnikẹ́ni tó bá pọ́n àwọn àyè ọ̀wọ̀ Ọlọ́run ọba lé, ó bá pọ́n lé, ó pọ́n àyè ọ̀wọ̀ Ọlọ́run, Makka ó pọ́n lé, Arafa ó pọ́n lé, Mina ó pọ́n lé, ó pọ́n lé Ọlọ́run tí ń jẹ́ Kaaba lé, kò débẹ̀ kó máa sọ̀sọ́kúsọ, kó máa wíwíkúwìí, kó máa ṣeṣekúṣe, kó máa ṣe ohun tọ́lọ́run ọba ọba àlekè ọlá ní kó máa ṣe. Ẹni tó bá ṣe bẹ́ẹ̀, tó bá pọ́n àyè náà lé, níbi pé ó sá fún ẹ̀ṣẹ̀, ó sá fún sọkúsọ, ó sá fún jẹkújẹ, ó sá fún ìṣekúṣe, fa inna dhalika min taqwal qulub. Eléyẹn tọ́ka sí gbé onítọ̀hún olùbẹ̀rù Ọlọ́run ni. Àbí Ọlọ́run ọba àlekè ọlá kó má ṣe ẹ̀ka mọ́ olùbẹ̀rù rẹ̀ wò. Ní àwọn ìpalẹ̀mọ́ tó jẹ́ pé a máa ṣe, àwọn kan jẹ mọ́ ìmọ́tótó, gẹ́gẹ́ bí kárí ìkànnà wa fẹ́ni tó jẹ́ pé kí ni o, ó fẹ́ gbé ara mi, yóò rí ìkànnà rẹ̀. Kó má jẹ́ pé níkẹyìn ìgbà tí yàn bá ti wá gbé ara mi tán ni ó tún máa nídìí pé yàn fẹ́ rí ìkànnà, nítorí pé èèwọ̀ ní pé tá bá ti gbé ara mi ká tún rí ìkànnà. Tí bá ti dà ní àkẹ́ mo wọnú iṣẹ́ yẹn, àtún rí ìkànnà mọ́. Bẹ́ẹ̀ náà ni bí èèyàn bá nídìí láti gé irun kan lára rẹ̀, kò bá jẹ́ terí, kò bá jẹ́ tabíyá, ẹ̀rí kó fa àbí kó ha, kò bá jẹ́ ti abẹ́ náà, kódà àwọn irun tí ń bẹ ní òkè ẹnu wa báyìí tó jẹ́ pé a máa nídìí láti máa tún ṣe lóòrèkóòrè tá a fi ní dà gẹ́gẹ́ bí ẹranko. Ẹ̀rí gbogbo eléyìí ìyẹn ó gbìyànjú, ìyẹn ó ṣe kíni, ìyẹn ó ṣe é, pàtàkì jùlọ fáwọn ọkùnrin. Nínú àwọn tá a fi máa palẹ̀ mọ́ ń gbé afẹ́ gbé ara mi, mo ti fẹ́ wọnú iṣẹ́ hajj, tí n bá sì ti wọnú iṣẹ́ hajj tún gbọ́dọ̀ ṣe nǹkan báyìí, gbọ́dọ̀ ṣe nǹkan báyìí, gbọ́dọ̀ ṣe nǹkan báyìí mọ́. Òun náà ni pé alektisal, òun náà ni pé ká lọ wẹ̀, watatayub, ẹni tó bá fẹ́ lo parfum Pàtàkì jùlọ àwọn ọkùnrin, torí pé èèwọ̀ níná ní ìgbà tá wà ń lé kí obìnrin kó lo parfum. Àwáyọ ní parfum, àwáyọ ní lọ́fíńdà, tí wọ́n gbé lọ́fíńdà tó wọ́n jù la máa ń wá káàkiri. Ká bẹ̀rù Ọlọ́run. Èyí tá a ṣe lé, tá fi ṣe Ọlọ́run, tá fi tàpá sófin Ọlọ́run, ó tó. Àbádé afẹ́ gbé ara mi wá, nígbà tá a fẹ́ gbé ara mi, àwọn ọkùnrin níkẹyìn ìgbà tẹ́ bá wẹ̀ bù ṣe, ẹ lè lo parfum sára, àbá yìí fi parfum sínú aṣọ tá fẹ́ wọ̀ o. Aṣọ funfun tá fẹ́ wọ̀ ni àyè fi parfum sí, a ní fi lọ́fíńdà sí rárá. Bẹ́ẹ̀ náà kan náà, ó dáa ní ìgbà téèyàn bá fẹ́ wọ ara mi, téèyàn bá fẹ́ gbé ara mi rẹ̀, kó tó di pé yóò dé àyè tí a mọ̀ sí miqat. Ẹ̀rí àwọn àfáà kan sọ pé ó dá ń gbé kó ti wọ aṣọ nìkalẹ̀, ó ti wẹ̀, ó ti múra, ó ti tún ara ẹ̀ ṣe, ó ti rí ìkànnà, yóò wọ aṣọ, àmọ́ kò ní fún parfum sínú aṣọ o. Ó lè fi parfum sára, àmọ́ kò ní fi sáṣọ. Jama, gbà tó wá ti wá wọ aṣọ títí dìgbà yẹn, kò tí gbé ara mi. Ó wẹ̀, kò tí gbé ara mi. Ó tún rẹ̀ ṣe, kò tí gbé ara mi. Ó rè kánná, kò tí gbé ara mi. Ó gẹrun, kò tí gbé ara mi. Kò tí gbé ara mi tí dìgbà tá à ń sọ yẹn. Ẹni pé náà nǹkan ta kà nísìn, àká kéèyàn ṣe kí ni, àká kéèyàn fárùngbọ̀n sínú ẹ̀ o. Tọ́yẹ́gbẹ́ lomi yóò tún ra ràzó àkóńlé èdè eléyìí ní ó tún ajókòó tì. Subhanallah. Tó jẹ́ pé Ọlọ́run ọba àlékè ọlágbẹ́nu ànàbíyù Muhammad sallallahu alayhi wa sallam, ó fi kọ́ ilé ìfún wa pé ọkùnrin ẹ̀ gbọ́dọ̀ máa fá irùngbọ̀n, ẹ máa fi irùngbọ̀n lẹ̀ kó máa pọ̀ ni. Ǹjẹ́ pé nínú tá a gbọ́dọ̀ ṣe òun ni pé a gbọ́dọ̀ fárùngbọ̀n wa o, nítorí pé a fẹ́ gbé ara mi ká kéèyàn máa kéèyàn wá yọ ràzó àti irùngbọ̀n kéèyàn máa fa, ìyẹn ń ta pa sófin Ọlọ́run ọba ni o. A sì fẹ́ lọ tẹ̀lé àṣẹ Ọlọ́run ọba lásọ, a fẹ́ lọ sin Ọlọ́run ọba, ká má ṣe kíni, ká má sin Ọlọ́run ọba pẹ̀lú ẹ̀ṣẹ̀. Ó dáa, a ti wá ṣe gbogbo eléyìí, a fẹ́ gbé ara mi wá. Ọ̀nà wo la gbé ara mi gbà? Òun náà ni pé ní ìgbà tí yẹn bá dé miqat, tí àwọn ẹni tí wọ́n mú wa lọ, wọ́n máa sọ fún wa pé àyè náà ni. Tó bá ti mú wa débẹ̀, wọ́n máa sọ àyè náà ni. Kò bá jẹ́ pé àwa náà àfihàn a ti ń débẹ̀ o, wọ́n ti máa kéde fún wa. Bó bá jẹ́ pé rí ilẹ̀ náà là ń gbà lọ, tá bá ti débẹ̀, wọ́n dá wa dúró, ó yá, ẹgbẹ́ ara mi, ẹnì kọ̀ọ̀kan dà ní ẹ̀ láti bí. Tọ́ tí irú ẹni bẹ́ẹ̀ béèyàn bá ti débẹ̀, ohun tá a fi máa gbé ara mi wá, tá a fi máa mọ̀ pé a mo bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, òun náà ni wípé a máa dà níyà. Àmọ́ àníyàn níbí, àníyàn nípìnlẹ̀, àníyàn tá bá ní àníyàn, ń bọ́ láyé àníyàn ọkàn ni. Òun ló fà á tó yẹ pé àwa kírun kírun, èèwọ̀ ní pé ká fẹ́ kírun ká máa sọ nàwéìtù, àyíṣọ nàwéìtù tá a fẹ́ kírun, nàwéìtù salatal ìṣà tatawwu'an àbí faridatan lillahi ta'ala, àyíṣọ bẹ́ẹ̀. Ẹ̀rí kò nídìí. Ìwọ sáà ti rò sọ́kàn pé wọ́n fẹ́ kí ìṣá yìí, wọ́n fi ṣe kí ni, wọ́n fi jọ́sìn fọ́lọ́wọ́ ọba, ó ti tó. Ṣọyẹ báyìí? Bẹ́ẹ̀ náà ni afẹ́gbà àwẹ̀, kò ní di nàwéìtù siyama Ramadan àbí nàwéìtù sọ́mà Ramadan, kò ní di rẹ̀. Àmọ́ fún iṣẹ́ hajj, a máa ń pa ọkàn pẹ̀lú ẹnu pọ̀ tá a fi máa ń dà níyàn rẹ̀ ni. Báwo la máa ń ṣe é gbà? Bá ṣe ń ṣe náà ni wípé a ṣe kí ni, a ní a kọ́kọ́ rò lọ́kàn wá pé mo fẹ́ ṣe kí ni o, mo fẹ́ ṣiṣẹ́ hajj àbí mo fẹ́ ṣiṣẹ́ umra àbí mo fẹ́ ṣe méjèèjì pọ̀. A wà sọ pẹ̀lú ẹnu pé labbaika umratan, àbí ká sọ pé Allahumma labbaika umratan. Tó bá jẹ́ pé umra la fẹ́ ṣe, jẹ́ pé a ti dàníyàn nìyẹn. Tá bá ti sọ gbólóhùn pé labbaika umratan àbí Allahumma labbaika umratan, tá bá ti sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan náà, àti wọnú iṣẹ́ náà ni, àti wọnú iṣẹ́ umra nìyẹn. Gbogbo àwọn nǹkan tó jẹ́ ẹ̀tọ́ fún wa tẹ́lẹ̀ tá a padà kà fún wa nínú ètò míì, gbogbo àwọn nǹkan yìí ti dèwọ̀ fún wa, tó gbọ́dọ̀ ṣe mọ́. Tó bá jẹ́ pé iṣẹ́ hajj náà la fẹ́ ṣe, a ní labbaika hajjan, àbí ká sọ pé Allahumma labbaika hajjan. Tó bá jẹ́ pé iṣẹ́ hajj la fẹ́ ṣe, iṣẹ́ hajj nìkan la fẹ́ ṣe. Àmọ́ èyí tó pọ̀ jù táwọn yẹn máa ń ṣe kiran, àmọ́ pàṣẹ méjèèjì pọ̀. Jẹ́ pé níbẹ̀ yẹn Kí la máa sọ? Inú pé ká sọ labbaika, inú pé ká sọ labbaika hajjan wa umratan wa hajjan, àbí ká sọ hajjan wa umratan. Ọlọ́run, mo wá jẹ́ pé rẹ lẹ́ni tó fẹ́ ṣe umra, àbí mo wá jẹ́ pé rẹ lẹ́ni tó wá ṣe umra àti hajj pọ̀, àbí mo wá jẹ́ pé rẹ lẹ́ni tó wá ṣe umra. Gbogbo gbólóhùn yìí, gbólóhùn táwọn àfáà gbà wọlé tó jẹ́ pé a lè máa sọ ní ìgbà tí a bá fẹ́ ṣe kíni, tá a fẹ́ gbé ara mi wa, lẹ́ni tó yẹ pé à ń pa ọkàn pọ̀ mọ́ ahọ́n pọ̀ mọ́ ara, tá a fi ń ṣe kíni, tá a fi ń wọ nínú, a fi ń wọnú iṣẹ́ hajj yẹn pé àyí wọnú iṣẹ́ hajj pẹ̀lú ara nìkan, a sì wọ̀ pẹ̀lú ọkàn nìkan, àtara àtọkàn àtàwọn oríkèéríkèé ara wa a fi wọnú iṣẹ́ náà. A máa bẹ̀ lọ́n kọ́ lọ́n kú gbà lọ́wọ́ wa. Ẹ̀rí. Àwọn afọwọ́ sọ fún wa pé ó lè wá ṣeé ṣe kéèyàn máa bẹ̀rù pé tọ́ bára mi ṣe wà yìí, ṣé mi sì parí iṣẹ́ náà? Ìyẹn lè wá fi kún pé Ọlọ́run, iṣẹ́ tí mo bẹ̀rẹ̀ yìí, mo dàníyà, Ọlọ́run, mo jẹ́ pé rẹ lẹ́ni tó wá ṣe umra fún ẹ, mo jẹ́ pé rẹ lẹ́ni tó wá ṣe hajj fún ẹ, àbí mo wá ṣe méjèèjì fún ẹ, àmọ́ ibi tọ́lọ́ ibi tó bá ní kí dé náà, ibẹ̀ gangan ni ibi iṣẹ́ hajj mi parí sí. Irú ẹni bẹ́ẹ̀ ó wá tán, yóò wá padà tán náà. Abẹ́ Ọlọ́run ọba àlekè ọlákọ́mọṣẹ́ ṣe ní ìrọ̀rùn fẹ́mi àti yín o. Èyí tá a gbọ́ nínú iṣẹ́, nínú ọ̀rọ̀ iṣẹ́ umra, inú iṣẹ́ ihram tí a máa ń gbé, tá a fi máa ń dà níyàn pé a fẹ́ wọnú iṣẹ́ hajj àti umra, díẹ̀ tá a gbọ́ nípa rẹ̀ yìí, ọlọ́mọṣẹ́ ìjó wúlò fún wa o. Ọlọ́mọṣẹ́ ìjó wúlò fún wa. Ọlọ́run, à ń bẹ̀ ẹ́, gbogbo ẹni tó ti dágbére, Ọlọ́run má jẹ́ wọn dágbére lékú lọ́wọ́ o. Gbogbo ẹni tó ṣe pé wọn ò tí ì dágbére lọ́dún yìí, tó yẹ pé wọn ò tí ì lọ rí, ọlọ́mọṣẹ́ ìpawó hajj tó jẹ́ hajjan mabrura, ọlọ́mọṣẹ́ ìpàṣẹ nìkọ̀ọ̀kan lápò. Gbogbo ẹni tó yẹ pé wọ́n ti lọ, Ọlọ́run má bà hajj wọn jẹ́ mọ́ wọn lọ́wọ́ o. Ọlọ́run má ṣe ṣe ní ìrọ̀rùn fẹ́ nìkọ̀ọ̀kan wa. Gbogbo ẹni tó fi lọ hajj náà, owó tá a fi rẹran, tá a fi pẹran, táwọn náà fi ṣe ìjọsìn fọlọ́run, ọlọ́mọṣẹ́ ìpalẹ́ ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́ o. Allahumma atina fi dunya hasana wa fil akhirati hasanata wa qina adhaban nar. Wa sallallahu wa sallama baraka ala nabiyyina Muhammad wa ala alihi al-akhyar wa sallama taslima kathira.
الله أكبر، الله أكبر.